Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí n fi ṣọ́ọ̀bù mi rẹ̀ pé à kí má máa fi lu ọ̀sẹ̀ kan lábùjá, màá rí nǹkan gidi mú wa. Wọ́n máa lọ, máa lọ, máa lọ ọlọ́pàá, ọlọ́pàá ò ní jẹ́. Ọmọ mi tún sàtún náà jẹ, ó náà jẹ ìtàn tọ́kì lọ́wọ́ báyìí. Abẹ́rẹ́ wọ́n gbádùn ayé ẹ. Tọ́lọ́ bá fún ẹ lówó, tó fún ẹ lálàáfíà, tó fún ẹ lọ́mọ, tó fún ẹ Nàìjíríà, tó náà lọ. Ah! Ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ aláwọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má bínú o, aago ọ̀dọ̀ mi fast ni mo sáré sínú ni o. Aago bíbá yìí fast, aago 6 tí ó ti kọjá tipẹ́ ní wáyé tì. Ẹ ṣe ṣóòfù mi dáadáa ká ẹ bú mi o. Bẹ́ẹ̀ máa máa padà mo gbẹ́nu tèmi falágbà fọ̀ mi, èmi gan máa, èmi máa fi ń ṣe ẹ̀yẹ ni. Ní ìsìn ọ̀rọ̀ yìí ò tiẹ̀, ọ̀rọ̀ yìí ò gba kéèyàn máa fẹ́ fún, ẹ máa fi ń ṣe ẹ̀yẹ ní, ẹ máa fi ń ṣe ẹ̀yẹ ní. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ o, ẹ máa update mi o. Bá tiẹ̀ máa rọ update kò sí bí má ti lọ sórí cyber nothing àbí kí tiẹ̀ lórúkọ ọ̀rẹ́ mi before before yìí náà ń jẹ́ ọ̀rẹ́ mi cyber kíni, cyber kíni alájà àjọkọ̀ yẹn ń jẹ́ náà. Bá ti lọ bẹ̀, bá ti lọ, bá ti rí túbọ̀ sùn tí bá ṣe é rí àwa tá a ṣe tá a búra wa ń gbà yẹn, tó bá tá a búra wa, àwa tá a fojú tá a ríra wa, tá a ríra wa sójú báyìí, àwọn tá a ríra wa gangan nínú sá, àwa la ríra wa, àwa tá a ríra wa sójú, àwa la ríra wa. Àwọn yẹn ni mo, àwọn yẹn ni mi ìbá rí ẹ ò sábẹ́ anything. Àwọn gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ mi ìbá wọn anything, to be sincere. Gbogbo àwọn tó wà lórí social media, gbogbo àwa tá a ṣe fracas, amọ́ra wa náà. Báwo wá ni blogger ṣe máa rá sí fracas? No, ẹ̀yin kan, ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbójú jáde wà lórí ọwọ́ yín. Àwa tá a gbójú síta ni mò ń sọ, àwa tá a jọ ní nǹkan gangan ni mò ń sọ. Kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ̀yin bloggers yẹn, bí mo bá ti mọ̀ tó ní àmì, just stay on your lane. Kò ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Even tó bá tiẹ̀ wá jẹ́ kí náà ti ń pe fracas, you can't expect me pé gbogbo ẹni máa máa dárúkọ lórí platform. Bóyá kò yé yín, ẹ̀yin kan wà, kì í ṣe pé bóyá àjà bòmí lè bá yín ṣe àjà, kò ń ṣe pé bóyá even gan bí mo sọ pé àjà àjà kíkà á máa wà lórí platform wa ni. Do you understand? A máa wà lórí platform wa, kálukú máa wà lórí platform wa. Tí n bá rí nǹkan tó funny tẹ́ bá post, I will just, mo lè like. Tó bá fa kí n comment, mo lè comment for anyone kó lè mọ̀ pé mi ò béèyàn kankan jà. Mo sọ fún pé mi báyàn jà ni, you understand? But káyìn ká máa ṣe àfi tó bá bẹ kíní kan, no, you don't bring that one here. Tó bá yẹ pé à torí òbí àwọn kan òní kíní mi òkè mi àgbọ̀n tẹ́ ní ibẹ̀ yẹn, mi ò lè bẹ̀ wọ́n. Simple as ABC. Tó bá jẹ́ ẹni ẹ má bà mí ṣe, tàbí kẹ́ẹ̀pọ̀ àwọn yẹn kọ́ má kì mí, àbí that would be better. Èmi ò kì í ṣe, mi ò ń kóyàn jà ń bí ẹ tó bá ẹ lọ wo, èmi ò ń kóyàn jà. Ṣé mo rò pé mo lè dájà kọjá yẹn? Ẹ filẹ̀, torí nígbà tí mò ń ṣe, ẹ bá mi dá sí kan rí nà. Èwo lẹ bá mi dá sí? Ẹni tó wá máa sọ̀rọ̀ mi lórí social media yẹn á jẹ́ ẹni tó jẹ́ pé mi àti ẹ̀jọ̀ wà ní nǹkan kan, á jẹ́ ẹni tèmi àti ẹ̀ tọ́rọ̀ ti pa wá pọ̀.
Mi mọ̀ yín rí náà, most of you mi mọ̀ yín rí. It's not a must kí n bá yín sọ̀rọ̀. It's not a must kí n wá sórí platform yín. It's not a must kí n fún yín lákòlèdè. Kí kálukú wà lórí ọwọ́ ẹ̀ náà. Kálukú wà lórí ọwọ́ ẹ̀. Tẹ bá wà lórí show, ẹ lè ṣe nǹkan tó bá wù lórí show mi, but tí máa rí pé lórí show tẹ lè lò mí, ẹ lè ṣe, but tí máa rí pé you are using my content mi láti lè fi ṣe nǹkan against mi, ẹ má yẹn tàn yín. Kò sí nǹkan tí ó sì lọ́mọ àti ṣe. Tí n bá lè ṣe, màá gbà àwọn ọmọ tó máa bá mi flag page, wọ́n á bà page yín jẹ́. I will pay them money, they will do it for me. I will give them money, they will do it for me. Insult yẹn ti tó. Everybody kó wà lórí ọwọ́ ẹ̀. Kò dídán kẹ́ dárúkọ mi, ẹ má pè mí lórí platform mi torí mi kò nídìí yín. Kéèyàn má pè mí torí ẹ máa gbé mi báyìí ni tó bá gbé mi. Lálẹ́ àná, èmi mo tiẹ̀ tún wá ń ṣe bàbá mi, ìyá mi, èmi náà wá ń ṣe bí kinní àẹjọ ẹ, èmi náà wá ń ṣe, mo tẹ̀ rí dípò ara mi to that extent. Kò lè tó yẹn. Kó everybody wà lórí ọwọ́ ẹ̀. Mi ò bẹ́ anybody ṣe, ẹ má bá mi ṣe. Ẹ máa lọ anything tó bá wọn, ẹ máa lọ sọ lórí platform yín. Tó bá di pé ẹnu tó bá jẹ́ pé bóyá ẹ mọ̀, tó bá dé kinní, ó ní ohun tẹ́ ẹ ṣe kó tó di pé mo mú èpè wá. Bó bá jẹ elépè, máa tún padà. Kò sí tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan tó kàn máa ná mi jẹ. Ẹni tó wà, ẹni tó ní platform yẹn, kò sí ìtẹ́kàn mi. Ẹni tó ní platform yẹn, kò sí ìtẹ́kàn mi, kò kàn mí. Gbogbo ìtẹ̀sẹ̀ story ni kò kàn mí. Kálukú wà lórí owó ẹ̀ ní ìbáyọ̀ ṣe. Nígbà tí èèyàn rojọ́, ẹnìkan sọ mi, ẹ ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, màdámù kiri. Mo ní ó rí bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because tí èèyàn bá ṣe nǹkan àkọ́kọ́ fún ẹ, mo wá lọ gbé oríṣiríṣi, mo lọ fi post, mo lọ fi wọn ẹni yẹn látẹ̀yìn. Mo ní sórí sórí báyìí, sórí báyìí, mo rí báyìí. Kéèyàn lọ gé page, kéèyàn lọ gé comment. Comment lè yẹn nìyẹn gé o. O gé, o kọ́kọ́ gé comment, o gbé síbẹ̀ pé ẹni báyìí o, ibẹ̀ yẹn o kọ́kọ́ subject mi tó bully. Àwọn èèyàn bú mi dáadáa ń bẹ̀, táwọn èèyàn sì ń sẹ́ à, àwọn ò ṣe bẹ́ẹ̀ fún customer o, àwọn ò ṣe kíní kan. Ìyẹn lẹ kọ́kọ́ fi nail mi lórí platform yẹn. Ẹ dẹ̀ ń polówó àwọn èèyàn. Lẹ́yìn yẹn, ẹ tún gbé mi wá, wọ́n tún nail mi rẹpẹtẹ. Lẹ́yìn tẹ́gbẹ́ yẹn, ẹ tún lé mi, wọ́n tún nail mi rẹpẹtẹ. Èmi ò fẹ́ ṣekú ṣẹyẹ. Ẹ má kì mí, ẹ fi mí lẹ̀. Nobody should applaud me. Mi ò nídìí yín. Ẹnu mi mú báyìí, ó tó sọ nǹkan tí mo fẹ́ sọ. Kí kálukú fèsì warrant ẹ̀. Ohun tẹ́ni yẹn bá ṣe fún yín, ẹ fèsì ẹ̀. Ohun tẹ́mi bá ṣe sí yín, ẹ fèsì èmi. Ẹni tó bá ṣẹ̀ mí, màá fèsì ẹ̀. Bí n bá rí i pé ó fẹ́ ohun tẹ́ ẹ̀ ń ṣe fún mi ní mi lára, màá fèsì yín. Kò sẹ́ni tí mi ò lè fèsì. Kò sí ohun tí wọ́n máa ṣe fẹ́ nìkan fún mi báyìí níbí báyìí. Kò sí, ẹ wò, kò sí ohun téèyàn kan lè ṣe fún mi. Ebi mo ṣe wà, one woman mopo wà láìka pé gba ọ̀run á bá mi rún yín wẹ́wẹ́. Ká ẹ pé ìgbà ìgbà ni mo sọ lórí mi. Kí group yẹn, gbogbo group kọ̀ọ̀kan ẹ tó ìgbà, ọ̀run á bá mi. Ọ̀run ló ń fight battle tèmi. Èmi ò ń gbé battle tèmi sanwó èèyàn. Igá ọ̀lẹ́rìn mi kí n sọ pé yá, àwọn tó ń bá mi ṣe àgan business mi ní bá polówó, ẹ bá mi ṣe àní. Mi ò wá kéèyàn bá mi ní. Igá ọ̀lẹ́rìn mi kí n ṣe igá wo, mi ò nídìí ni, èmi ò nídìí ni. Ẹ bú mi dáadáa, ẹ ṣe ṣó, ẹ gbóhùn, ẹ móhùn, ẹ bú mi, mi ò kíá. Ẹni tó bá kí mi ni màá kí. Alábòsí ni yín. Ẹ lọ máa tajà yín, ẹ lọ fèsì àwọn tá ẹ̀ ń fèsì. Ẹ fi èmi sílẹ̀. Ọba ńlá, tẹ bá ní pé kíní ẹ fẹ́ ṣe, kò sí tó fẹ́ ná èmi. Ṣebí computer village ń bẹ̀ yẹn, kò computer village ń bẹ̀ yẹn, kò sí tó fẹ́ ná mi. Owó ni màá ná. I have my money tí màá ná. Péèjì tí n bá fẹ́ kán mú wálẹ̀, wọ́n máa mú wálẹ̀. Kò sí nǹkan kan, màá bá ọgbẹ́ ẹ̀gẹ́ fún mi. Kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ subject àwọn ọmọ mi sí bully, ẹ subject ọkọ mi sí bully, ẹ subject ojoojúmọ́ ni. Ẹ máa ní ṣèbẹ́ nìkan ló lọ gbẹ́ nìkan wá.
Ẹ má, ẹ má, ẹ má, nobody should pretend to be my friend. I don't friend, I'm not ready to friend anybody. Kò tẹ́ ẹ̀ ṣe lórí ìkànnì, lórí ibi tá a dé, kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹni tó jẹ́ tèmi, tó ń kí mi, tó ṣe, máa ṣe dáadáa sí. Kí ló dé? Kí ló dé tí èèyàn bá wáyé òun sinmi ni? Téèyàn bá wá ayé ẹ̀, ó ń sinmi ni. Téèyàn bá wá ayé ẹ̀, ó ń sinmi ni. Èèyàn máa ń sinmi ni. Ńgbà tí gbogbo ẹ̀ sí ranjú tẹ̀bẹ̀ sí ṣe tẹ̀bẹ̀, ńgbà tí ẹ̀yìn Anamáyọ̀wá òun àti Dorcas tó jọ ń ṣọ̀rẹ́, tí mò ń pe àwọn ọmọ méjèèjì, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, gbogbo orí social media yẹn gbogbo yín wà. Ìgbà táwọn méjèèjì jà, mi ò dá sí wọn. Ẹ lọ wò dáadáa, ẹ lọ wò, mi ò dá sí wọn. Kálukú lọ lórí ọwọ́ ẹ̀, torí mo bá wọn sọ, èmi ìgẹ̀ máa jà, wọn ò dẹ̀ gbọ́. Kò kí ṣe èèyàn kan mo kọ́kọ́ gbé, mo ti kọ́kọ́ àwọn méjèèjì yẹn, mo pọ̀n wọ́n tẹ́lẹ̀. Bí mo ṣe pọ̀n àwọn méjèèjì nìyẹn, tí máa sọ àwọn méjèèjì, máa gbé wọn sẹ́gbẹ̀ẹ́ báyìí ni, tí máa bẹ̀ wọ́n nígbà tó ń jà. Ṣé mo dá sí i? Ohun tó jẹ́ kí kálukú lọ, tí kálukú fi lọ́n lọ ẹ̀ nìyẹn. Gbogbo yín, etí yín ò dẹ̀ di nígbà tí kí lórúkọ bọ̀bọ́ yìí, báàlà tó bọ́ síta tó ní iṣẹ́ ọjà mi tí wọ́n bàjẹ́, iṣẹ́ físà kìíní kankankan. Gbogbo yín, etí yín ò di nígbà tó dárúkọ Dorcas. Ẹ wà, ẹ lọ, ẹ travel, kẹ wá máa mú ìjà oníkálukú, kẹ máa gbé mọ́ra wọn. Ẹ má gbé mọ́ra wọn rárá. Ẹ máa ń gbé nǹkan mọ́ra wọn, ẹ má gbé mọ́ra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo ohun tó wà nílẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni ti kọlu, ọ̀tọ̀ọ̀tọ̀ ni kálukú máa ń dá jàjà mi ni. Èmi máa ń dá jàjà mi ni. Táwọn èèyàn bá ń jà, tọ́rọ̀ wọn ń wọra wọn, tọ́rọ̀ ìjà àwọn kan bá ń jà, tọ́rọ̀ yẹn ń wọra wọn, ẹ má máa fi ọ̀rọ̀ lágbájá torí pé kinní kan ló ṣe ń bẹ́ nìkan jà. Ọ̀tọ̀ ni Jẹ́mi àti Dorcas, ọ̀tọ̀ ni. Nígbà tá a dẹ̀ jà tó dẹ̀ di pé kinní, àwọn èèyàn ló kọ́ pé ẹ máa máa wọ́ sínú, ẹ máa máa yí. Ọ̀tọ̀ ni jà. Èmi àti Ìyábọ̀ tẹ̀ ń pariwo, ọ̀tọ̀ ni já wa. Gbogbo ẹni tí mo bá níjà, ọ̀tọ̀ níjà everybody. Ẹ má mú mọ́ra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun tó dẹ̀ pawápọ̀ tó jẹ́ kínní, èmi ni mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ tẹ̀dẹ̀ ń wọ orí ẹ̀dọ́ káṣẹ́ mo rí ọmọ yẹn bọ́sà, ọmọ yẹn sọ fún yín, ó ní godmother before gbólóhùn ò bá wọn jà mọ́. So kí ló wáá fa ẹjọ́? Ìjọ ò lẹ́rí kí n sọ̀rọ̀ ọmọ yẹn? Ìjọ ò lẹ́rí kí n sọ̀rọ̀ ẹ̀? Ìjọ ò lẹ́rí kí n débì báyìí kí n sọ̀rọ̀ sí Àbíkẹ́? Ìjọ ò lẹ́rí kí n débì báyìí kí n sọ̀rọ̀ sí Esabod? Ìjọ wo ni mo, ìjọ ò lẹ́rí kí n sọ? Mo ti sọ fún yín pé kálukú ti ń lọ àjà wàláyà àjà, kò sí nǹkan kan bí kan mi ìbẹ́ nìkan kan jà, mi ò bá èèyàn kankan jà. Gbogbo àwọn tó ń ṣe fracas, mi ì bá wọn jà. Ìjọ ò lẹ́rí mi kí n bá wọn sọ̀rọ̀? Ìjọ ò lẹ́rí mi kí n bá àwọn èèyàn jà? Kálukú ṣe tiẹ̀ ni, oníkálukú mọ nǹkan. Gbogbo èèyàn ṣe oníkálukú ló ìfà tí mò ń sọ̀rọ̀. Kí lorúkọ ọmọ yìí? Ẹ̀ẹ́n guy, lady oríṣiríṣi ọmọ ẹ̀ wá sọ́dọ̀ mi, ó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. I explain some of it fún ọmọ yẹn lóhùn, ó lóhùn ò dẹ̀ wá mọ̀. Mo sọ fún, mo ní ọ̀rọ̀ mo nígbà tó ṣẹlẹ̀ ní Canada, mo sọ fún, mo ní I saw you, but èmi ò kí bà nǹkan jẹ́, èmi ò kí ń ṣe kíní èèyàn. I told her, mo sọ most of the things fún. Tẹ́yìn kankan máa ń fi opportunity pé torí ẹnìkan àtẹnìkan jọ ń jà, Tẹ bá fi ń lọ mọ́ra wọn, ẹ̀yin lẹ máa ń pèrò mẹ́yìn. Èmi ò ń kérò jà, ìjà tèmi ọ̀tọ̀ ni. Nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀, mo sọ ń bí. Nígbà tí wo kíní ẹ bẹ̀rẹ̀, mo sọ ń bí. Ọmọ kí lorúkọ ọmọ Fọlá tẹ̀ ń sọ yìí? Ohun tí ó fa ìjà mi àti Fọlá, mo mọ̀ fúnra mi. So ohun tẹ́ ẹ̀ bá mọ̀, tí ì bá rojọ́, tí ì bá wá, ẹ má máa gbé gbogbo ẹ̀ kẹ́ máa yí mọ́ra wọn. Oníkálukú ló mọ̀. Mi ò ń ṣe ọmọ, mi ò ń ṣe ọmọ kékeré, àgbàlagbà ni mí. Ẹ lè gbé wá. Ìwọ tó bá gbé wá, tó bá ní kí ló fẹ́ ṣẹlẹ̀, èmi gan máa dúró tiẹ̀. Bí gbogbo ìjà yẹn ṣe ń wọnú ara wọn, ẹ mọ̀. Bí gbogbo ìjà yẹn ṣe ń wọnú ara wọn, ẹ mọ̀. Mi ò ń ṣọmọ kékeré. Ẹ wá lè mú kẹ́ máa lọ ti kálukú, ẹ lè lọ anything mọ́, kò kàn mí. Oníkálukú ń jà ìjà ẹ̀ ni. Tí n bá dẹ̀ wá ní mi ò jà mọ́, mi ò jà mọ́ nìyẹn. Tí n bá ní mi ò bá èèyàn jà, mi ì béèyàn jà mọ́ nìyẹn. Nígbà tí máa rí ẹ̀mí tọ́lọ́run máa bá mi sọ̀rọ̀, níbi tọ́lọ́run ti bá mi sọ̀rọ̀, kò sẹ́nì kankan bẹ̀. Èmi fúnra mi ni mo fetí ara mi gbọ́, èmi ni mo dẹ̀ ṣe ìfẹ́ Ọlọ́run tó nǹkan tọ́lọ́run mi ní kí n ṣe. And nobody can question my God. Tó bá wùn kẹ́ ẹ ní kíní kò kàn mí, kò kàn mí, kò kàn anybody, life anybody o, tèmi ò dẹ̀ kàn anybody. Kí kálukú jàjà ẹ̀, o lè bẹ́ anybody yẹn bá máa jẹ̀jẹ̀ máa jẹ̀jẹ̀ yín lọ. Tèmi ọ̀tọ̀ ní tèmi ní tèmi ọ̀tọ̀, tèmi ọ̀tọ̀ ní. Èmi Ọbalẹ̀ Elizabeth, mi ò bá anybody ní àsọ̀ lórí social media yìí. So anybody, any blogger, bó bá wù yín, ẹ ṣe show fún mi látàárọ̀ dálẹ́, mi ò ràn yín iṣẹ́ àsàmàfù, torí pé kí ni ẹ, in fact, tán bá ní blogger ẹ sínú àwọn tá à ń sọ blogger adára wa mọ̀, blogger adára wa mọ̀. Kò lè dé kinní sí yìí ká ẹ rò pé bóyá kán ní kán wá lọ ṣe nǹkan kan wá pẹ̀yìn kankan ní ẹ̀yìn kan náà rí. Àwọn tó ò gbójú jáde, wọn ò lè pè é. Àwọn tó gbójú jáde ẹni làwọn èèyàn identify pẹ̀lú. So yẹn ò kàn mí. So somebody like me, I can never subject myself lórí anybody, torí ní bíbá lọ́ndà anybody. Kí kálukú lọ jókòó sórí, ẹ jókòó sórí ilé nìyí, yóò bá yín ṣe. Torí ìtẹ́ ṣe fún èmi náà ló ń jóun, ìka tẹ́ ṣe fún mi ló ń jóun. Tán bá ní orí péjì tí wọ́n ti, tán bá ní orí péjì tí wọ́n ti subject family mi sí bully, ẹ̀yin ni orí péjì sí yẹn ni. Ojú àpá òdè lè jojú ara. Ẹ wà lórí ọwọ́ yín. Ẹ lè máa fẹ́ mi lára, kẹ máa gé mi léèkánná, kẹ máa mú mi. Nígbà tẹ bá fẹ́ mi lára, ẹ wá mú, ẹ mú eyín, ẹ dé mi léyín. Ẹ lọ gbé fídíò, old video wá ní, ẹ wá ní ẹ ìwọ kàn fi ẹnìkan ni wọ́n má èèyàn má bá mi ṣe kí náà ti ń pè é, má bá mi ṣe. Kò sí bó ṣe lè ń kórí o ma you will subject my family to bully. Bí àwọn èèyàn ń bully mi lọ́ndà bẹ̀, àwọn èèyàn máa bú mi, kò dẹ̀ ṣe ṣe pín so mo wá wò tó wà sẹ́yìn, mo pé it's not new now. Ẹ kéèyàn kan ẹ má control me. Who is controlling you? Who are you? Ta ni wọ́? Ẹ wà lórí ọwọ́ yín. Ta ló ń bá yín ṣe? Mi ò fẹ́ ṣèké ṣáájò, ẹ sún sẹ́yìn. Mi ò fẹ́ ṣèké ṣáájò, ẹ sún sẹ́yìn. Ẹ má fi mí kọ́wọ́. Ẹ lọ́ máa ṣe ṣó yín. Ẹ bú mi dáadáa, ẹ bú mi, ẹ sọ̀rọ̀ sí mi. Thank God, ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà ìgbàgbé, Ọlọ́run ń ṣàánú fún mi. Ọlọ́run ló ń ṣe àánú tèmi. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe fẹ́ wọ́ mi bọ́lẹ̀ lórí ọjà mi, tẹ́ ẹ fẹ́ máa gbé àwọn tí yín ga, Ọlọ́run ló ń ṣe àánú tèmi. Ọlọ́run ló ń bá mi ta màálù tí ò nírù lọ́rọ̀ mi, Ọlọ́run ló ń bá lé ṣinṣin. So ẹ wà lórí ọwọ́ yín, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ lọ gbọ́ ọmọ mi, kẹ́ máa blog wọn, anything, anything. Mo ojoojúmọ́ mo fi ń dúpẹ́ níwájú Ọlọ́run, torí Ọlọ́run ò kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Gbogbo ẹ̀ta ṣe ẹ ẹ̀mí ẹ̀ ò gbé kó káyà sí ẹ̀mí ìyá ńlá kù, ìyá ńlá, ìyá bàbá ńlá kù, ìyá yìí ò gbé ẹ̀mí ìyá yín. Ẹ̀yin ò lè gbójú sá jáde lẹ́yìn kẹ́ sọ̀rọ̀, ẹ lè gbójú jáde, ẹ̀mí yín ò kó. Ẹni tí ò lè rí mi tó, tí ò lè bá mi sọ̀rọ̀, tí ò lè bá mi sọ̀rọ̀ lójúkorojú, kí ló fi géèyàn? Kí ló lè fi súnmọ́ mi? Ẹ máa cover ojú náà ni. Wo bá mi tanná, ẹ máa cover ojú ni. Bíbá ẹ ti ń dúdú, ẹ máa cover ojú ni. Ẹni tí ò lè fèsì mi, tí ò lè sọ̀rọ̀, tó ń ṣe kíní, ọ̀gá bàbá ńlá kú, ọ̀gá ìyá ńlá ìyá yín lójókòó.
Ìyá yín ló jókòó yìí. Àwa tá à ń gbójú sá jáde yẹn gangan lọ̀gá. Àwa lọ̀gá. You can't call yourself blogger. You can't say you are somebody when you can't bring out your face. We are the real bloggers. Àwa là ń ṣiṣẹ́ yẹn, àwa la wà ń bẹ̀ from anywhere ní gbogbo Nàìjíríà, gbogbo abroad náà ti dọ́ba ńlá mọ̀. Ẹ gbé ojú yẹn jáde, ẹ wo àwọn tó jẹ́ bloggers, kò sẹ́ni tí ò dá àwọn tó ń gbójú jáde. Ẹ lọ́ máa dárúkọ àwọn èèyàn tó ń gbójú jáde tí wọ́n bá dá wọn mọ̀. Shame on the person tí ò lè gbójú ẹ̀ jáde tó lóhùn blogger. Who are you? Ta ló mọ̀ ẹ̀yin ní blogger? Èmi lè sá fún yín ni. Kí lẹ fẹ́ sọ fún mi? Kí lẹ fẹ́ sọ fún àwa? Ẹ máa tẹ́ lọ. Èmi ò ràn yín bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ wọ́n padà. Àwọn èèyàn máa sórí platform mi, wọ́n máa rajà lọ́wọ́ mi, wọ́n máa rajà lọ́wọ́ mi. Èmi ò lè sá fẹ́ anybody nínú yín. Kò sórúkọ tẹ́ ẹ pè mí tí mo jẹ́. Ọlọ́run ló ń fẹ́ mi lórúkọ, Ọlọ́run ló ń dá orúkọ tuntun ni Ọlọ́run fi ń pè mí. Bí ẹ ṣe ń forúkọ burúkú tẹ́ fi ń pè mí tọmọtọmọ, bẹ́ẹ̀ ni Olúwa ń fún mi ní orúkọ tuntun. Ọlọ́run ń fún mi ní gbogbo nǹkan, gbogbo nǹkan wà ní ìkáwọ́ mi. Ẹ̀yin lẹ wà lójú kan náà. I don't care. Mi ò rán yín o. Ẹ wà lórí ọwọ́ yín. Èyí tó wà lẹ̀, èyí tó wà lẹ̀, kò sí. I will face it and nothing will happen. Tó bá jẹ́ tòótọ́ Ọlọ́run wà lókè, I will face it, nothing will happen. Ẹ lọ máa ṣohun kẹ́ bú mi dáadáa bẹ́ẹ̀ ṣe ń gbé mi ìfá kẹ́ gbé orí mi kó wọ́ ẹ ṣáà ẹ gbé wọ́ ẹ gbé ètò ṣe gbogbo ìtẹ́ ń gbé wá bẹ́ẹ̀ ṣe ń gbé wá. Ọjà lèmi fi ń tà, ọjà ni mo fi ń tà. Tẹ́ ẹ bá gbójú mi sórí péèjì yẹn, ẹ lè rí owó. Ẹ lọ wo gbogbo àwọn fídíò sẹ́ ń gbé wá. Ẹ̀yin ẹ wo ju bí tójú mi bá wà ń bẹ̀, bẹ́ẹ̀ lẹ́ ń pa owó. Orí tèmi ń pa owó fún yín, ṣùgbọ́n ẹ̀yin ń wo, ẹ̀ ń wo orí tèmi, ẹ fi ń ba, ẹ̀ ń borúkọ mi jẹ́ lójú yín ni. Ṣùgbọ́n I'm here. Igọ́ tẹ bá fohùn yín gan, tẹ fojú mi sí, tẹ fọhùn, èèyàn mélòó ló ń wò yín? Ẹ lè rí. Ẹ jẹ́ kémi ọba ńlá sọ̀rọ̀, ẹ jẹ́ kémi ọba ńlá sọ̀rọ̀. Ibẹ̀ lẹ ti máa rówó oúnjẹ nígbà tèmi bá ń bọ̀ yín. Ẹ continue, ẹ nìṣó lẹ̀. Gbogbo ẹni tó ń fojú mi, tó ń fojú mi, tó fẹ́ máa fojú mi ríre, gbogbo owó tó bá ti ń pa wọnú ilé ẹ̀, á máa fi wò gbóná ní bí ìdààmú, bí wàhálà. You don't joke with somebody that tó mọ nǹkan tó ń ṣe. Ẹ fẹ́ máa fi mí wé àwọn tó, ẹ fẹ́ máa fi mí wé àwọn ẹni tó ń forí ara ẹ̀ kọ́ ibi kiri. Ẹ fẹ́ máa forí mi wé kí n tó bọ́ sà kí n tó. I don't care. Ẹnì ṣólẹ̀. Fídíò tí mo ṣe gan, tí mo fi wọ́n ọmọ ẹni tó wà lórí platform ẹ̀, tí mo fi wọ́n lépè, I can repost it on my own. Màá dẹ̀ fi síbẹ̀ tó dẹ̀ máa wà ń bẹ̀. Màá dẹ̀ máa bẹ Ọlọ́run lé lójoojúmọ́. Jẹ́ ká jọ ẹnì ṣólẹ̀. Ẹ ṣóhun fún mi, ká ṣépè fún mi. Ẹnì ṣólẹ̀ ká tó mọ̀ ọ̀pẹ́jọ́ lèèyàn bógun. N tó bá pè mí àti yín pọ̀, tẹ́ ń wá ní gbogbo ìgbà, tẹ́ ń bà orúkọ family mi jẹ́, tẹ́ ń bà orúkọ ọmọ mi jẹ́. Kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run? Èmi lẹ̀ ń pè, èmi lẹ̀yin kọ́, èmi lẹ̀yin call attention sáwọn show. Kí ló kàn mí pẹ̀lú àwọn useless show tẹ́ ń ṣe? Àwọn tó ń ṣe show dà? Ṣáàbíkẹ́ ló ń ṣe show ni? Ṣé Jaga Àbíkẹ́ Jagaban ló ń ṣe show ni? Ṣé Sábọ̀dù ló ń ṣe show ni? Ẹ mọ àwọn show tèmi máa ń wù bí kí n bá fẹ́ sùn, kí ní kí làbíkẹ́ sọ lónìí kí n wò. Tí n bá fẹ́ sùn, kí ní kí lẹ́ Sábọ̀dù sọ. Ẹ̀yin lóhùn ni, ẹ̀yin tó hùn yín ò débì kan, ẹ máa sọ̀rọ̀ gan, máa rẹ̀ yín. Ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀ kí ní kó tó rẹ̀ yín. Ẹ mọ iye bí mi ṣe ń sọ̀rọ̀ ni, ẹ bí mo ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú action ni. Ẹ jẹ́ káwọn bloggers original sọ̀rọ̀. Kò ń rẹ blogger original. Ẹ̀yin tẹ̀ ṣe ń fohùn ránṣẹ́, tẹ́ máa fohùn ránṣẹ́ tí ò pé 5, tí ò pé 2 minutes. Ẹ̀wọ̀n ohun ẹ sáré jù sórí TikTok, ohun ẹ sáré jù sórí Instagram, ohun 1 seconds. Àwọn tá lẹ́gbẹ́ yín, ẹ̀yin olóhùn 1 seconds. Ẹ dábò mi, kẹ́ sọ̀rọ̀ mi, kẹ́ bú mi. Kí ló kàn mí pẹ̀lú life yín? Kí ló kàn mí àti yín? Kí ló kàn mí? Ta ló ní blog? Ta ló ní blogger afọ́jú? Ta ló ní blogger tí ò gbójú jáde? Ta ló ní blogger tí ò ríran? Ta ló ní blogger tí ò rọ̀ kan? Ta ló ní blogger tí ò mọ̀ ìjọba? Tẹ́mi bá ń sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀ mi. Ta ló rán yín iṣẹ́? Bí ó ṣe wí kẹ́kọ̀ọ́ máa borúkọ àwọn èèyàn jẹ́, kẹ́ẹ̀dé kẹ́ máa borúkọ àwọn èèyàn jẹ́. DKY olórẹ́rìn, ó ṣe show kan lórí page. Wọ́n gbé àfa kan sí, wọ́n gbé àfa kan sí. Ẹ lọ wo, ẹ rántí fídíò tí mo sọ yìí. Wọ́n gbé àfa yẹn wá, DKY ló bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, wọ́n jọ translate. Ẹ gbé síbẹ̀ báyìí, ẹ wá gbé fọ́tò mi síbẹ̀, ẹ gbé tóbìnrin mi, ẹ gbé síbẹ̀.
Ẹ wá ń ro òjò ìpè pé gbogbo ọ̀tá àfa yẹn ń sọ bó ṣe máa rí fáwọn ọmọ wa nìyẹn, just because I show my love to somebody. Ṣẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ ni? Bẹ́ẹ̀ mi ṣe show love mi sẹ́nìkan, bẹ́ẹ̀ lẹ́yìn náà show love mi sẹ́lòmíì. Mi ò pa yín lọ́mọ náà. Must you go to that extent? Must you go to that extent? And you continue to subject my children to bully, subject my husband to bully every time, and you want me to keep quiet? Kò ẹni kì í dákẹ́ kí gbogbo Kìrìsìtẹ́nì Nàìjíríà kán ní ọba ńlá ò bá wọn ṣe ẹ̀sìn, kán ní mi ò kì í ṣe Kìrìsìtẹ́nì. I will take it as it is. Ẹ má fi Jésù kọ́ mi lọ́rùn, ẹ má fi ẹ̀sìn kọ́ mi lọ́rùn, ẹ má fi Jésù, ẹ má fi CAC àbí pastor àbí deaconess kọ́ mi lọ́rùn. Kò ní dáa fún yín, kò ní, Ọlọ́run ò ní wu ọmọ fún yín. For you to be subjecting my children to bully every time, kọ́ máa ẹ máa fún àwọn ọmọ mi ní ọgbẹ́ inú every time. Tí àwọn ọmọ yẹn ò bá strong, tí àwọn ọmọ tèmi ò bá strong, tí marriage mi ò bá strong, and you want ẹ máa dálé tèmi rú, ẹ máa fi tún ti ń ṣe, ẹ máa pawó, ẹ wá máa ní kí n máa rẹ́rìn. I won't take it. Mi ní take it lightly pẹ̀lú yín. Back to back ni ṣọkọ mi máa lọ fowó gba blogger, á ní ká máa bá yín fà á torí pé wọ́n bú family òun tó máa kó láyé. Èmi ni màá jà, èmi ni màá jà. Ẹnu mi ni màá fi gba ọmọ mi lọ́wọ́ yín, ẹnu mi màá fi gba ọmọ mi lọ́wọ́ yín. You will come, ẹ máa ní àwọn ọmọ tí yín, ẹ máa gbé wọn sábẹ́lẹ̀, ẹ máa máa sọ oríṣiríṣi ohun tí ò ṣẹlẹ̀ nínú ayé ọmọ mi, ẹ máa máa sọ sí. Ohun tí ò ṣẹlẹ̀ nínú ayé ọmọ mi, ẹ máa máa sọ sí. Ẹ wá ní kí n má fi èpè tọ́jú àwọn ọmọ yín. Mo ń fi èpè, èpè ni mo fi tọ́jú àwọn ọmọ yín gbogbo gbà. Gbogbo ẹni tó bá ní Kẹ́mi Ọba Elizabeth má jèrè ọmọ, kò ní jèrè ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ máa pa lẹ́kùn dájọ́ alẹ́ ni. Ẹni Kẹ́mi máa bá ń ṣeré, èmi ò ní bá ń ṣeré. Gbogbo yín ni màá fi ré, màá fi yín ré ní fire to finish this time around. I won't joke with you. I won't joke this time around. I will not joke with anybody. Play, do nonsense with my children. Kí n gbé àwọn ọmọ ẹ̀ ṣépè ayérayé ayé. Èyí tí máa bẹ̀bẹ̀ kó kúkú òjijì, kó kúkú òjijì dànù. Kí lẹ fẹ́ ṣe fún mi? Kí lẹ fẹ́ ṣe fún mi? You come every time, every time lẹ máa wá ọba ńlá, ẹ máa máa fún mi, ẹ máa máa ṣépè, ẹ máa máa ṣépè, ẹ máa bully mi ní. You will subject me to bully every time. You want me to ṣe ó dìgbà tẹ́mi bá bọ́ síta kí n bá ó dìgbà tí n bá pokùnso fún yín. Ẹ̀yin náà wọn ti yín, ẹ láwọn ti yín lọ́dọ̀ àwọn tẹ́yìn support ẹni wọn. Èmi náà náwọn tèmi tí mo support. Tí n bá dẹ̀ support wọn mọ́ ni, I know why I'm not supporting anybody. Mo ní mo fẹ́ dájú, ẹ fi mí lẹ̀. Mo dẹ̀ wá wá severally, ẹ má bínú gbogbo ẹ̀yin tí a máa. So you are not happy, ẹ wá okay. Ó dìgbà tí n bá bọ́ sàtí n bá wá pè é lẹ́yọ kọ̀ọ̀kan kí n máa sọ pé ó yá, ẹ má bínú. Ojú gbogbo yín ò fọ́, ojú yín ò dànù, ojú yín ò fọ́. Nígbà tí Dọ́kàsì wá bá mi ṣọ́ọ̀bù rí, ṣó ó wá bá mi pẹ̀lú love ni? Ṣé love ló bá wa àbí òótọ́ ọ̀rọ̀ ò lẹ mú tẹ́ ẹ fi sóòótọ́ ọ̀rọ̀ tó jẹ́rọ burúkú lẹ̀kàn pa gbogbo gbà? And you want me to come out to tell ẹni ẹgbẹ́ má bì torí kíni? Ọlọ́run ò ní bá mi fire fún yín. Ọlọ́run ò ní bá ẹ, Ọlọ́run ni mo sọ, kò ní fire fún yín. Ẹ lọ, ẹ bring it on, bring it on. Èyí tí n bá mojú ẹ̀ láàrin yín, wàláì máa gbó jìgìjìgì. Tí n bá mojú ẹ̀ láàrin yín, máa gbó jìgìjìgì, máa gbó jìgìjìgì. Mi ò bá yín ṣeré mọ́ this time. Kò sí yẹn mọ́. Èmi lẹ fẹ́ máa fi Jésù kọ́ lọ́rùn. Kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́. Ìka ní gbogbo yín, ìka ní ẹgẹ́ ìsinmi. Ẹ fi mí lọ́rùn lẹ̀, ẹ fi mí lọ́rùn lẹ̀, ẹ fi mí lọ́rùn lẹ̀. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀gẹ́ ìsinmi. Ẹ̀ṣẹ̀ máa sọ mi pé ó di dandan kí n ṣẹ̀ lọ bẹ́ẹ̀ nìkan ni. Ẹ lọ bá ẹ, ó di kí ni kíní ṣe fún ẹ, kí kíní kan ṣe fún ẹ? Ẹ ó dìgbà tó bá ṣẹ̀ lọ bọ ọmọ àwọn, ta ló ń bá yín pé kán lọ bẹ̀? Ẹni bá ń bọ́ mi nínú yín ni kó tọ́jú oúnjẹ. Mo ní mi ò bẹ́ẹ̀ nìkankan nu yín ṣe mọ́. Mo ní mi ò bá yín ṣe, mi ò bá yín ṣe, mi ò bá èèyàn kó tí mi bá èèyàn ṣe.